Fatai Akórèdé Àkámọ́, ení bí ení, èjì bí èjì, ẹ̀ta ǹtagbá ò ẹ̀rin wọ̀rọ̀kọ̀. Ọdún 17 ló ń ṣe lórí ìtẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Àkámọ́ Ẹkùn, ọkọ Bárakàtì Ọlábísí, bàbá ẹdúnjọ bí agbórí igi rétérété, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ àpọ̀, olórí àṣìṣe bí ẹṣin ọba àjòkó pẹ́. Adé òní gbóná mọ́ ẹ lórí, ìtẹ́ òní gbóná mọ́ ẹ lára, ìlú ìtorí òní bàjẹ́ lágbára Olúwa wa gòkè àgbà. Abdulfatai o, Akórèdé Àkámọ́, ẹlẹ́yinjú àánú, ìṣẹ́rí, ọmọ olúlá, ọmọ àgbódèrè, ọmọ àgbódirín, ọmọ ọlọ́kọ̀ nílé ìṣẹ́rí, iwájú ọlọ́kọ̀ àsògbà, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣejìgbà lẹ̀kẹ̀. Táǹjẹ́ gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán, èèyàn tó bá gbowó ọkọ̀ lọ́wọ́ Akẹ̀sán, irú wọn a máa bómi lọ pátápátá ni. Àkámọ́, mo bá ẹ dúpẹ́ lọ́wọ́ alálẹ̀ tó dá ẹ̀mí rẹ sí. Bó o ti ṣọdún ọdún ní ọ̀pọ̀lọpọ̀ ọdún ló ṣe lórí ìtẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ adókíní á pọ̀ wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́, ojú rẹ̀ ò ní ríbi láyé. Ìjì kì í jà kójọmọnú aláboyún, ibi ò ní wọlé sẹ́ẹ̀dẹ̀ rẹ. Bó o ti ṣọdún ọdún ní, ò ní bá wọn ṣọdún ìbànújẹ́. Àkámọ́, ọdún ayọ̀ ló máa ṣe. Àròlé Aláké, kábíyèsí ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, tòun ti gbogbo Ẹ̀gbá ló ní kí n máa kí ẹ pé ọdún tuntun tó ṣe lórí ìtẹ́ àwọn bàbá tó bí ẹ, eku á ké bí eku, ẹyẹ á ké bí ẹyẹ, ọmọ èèyàn á fọhùn bí èèyàn, àwọn aláṣekù á bá ẹ ṣe o.